Gbà ọ̀run ṣí, ọ̀run ṣí fún mi. Òjò ìfẹ́ ti rọ̀ lórí mi. Ayayaya, gbà ọ̀run ṣí, ọ̀run
Ẹ káàbọ̀ sórí ìtọ́ni ojoojúmọ́ yìí fún ìdàpọ̀ tímọ́tímọ́ láàrin ẹ̀yin àti Ọlọ́run yín. Èyí tí a ti ọwọ́ bàbá wa nínú Olúwa, Olùṣọ́ Àgùntàn Adéjàre Adébóyè gbé kalẹ̀. Mo gbàdúrà pé bí o ti ń tẹ́tí sí ẹ̀kọ́ Bíbélì yìí, tí o sì ń fi ìtọ́ni inú rẹ̀ sí ojúṣe, ọ̀run yóò ṣí lórí ayé rẹ, lórí ìdílé rẹ àti lórí gbogbo ìdáwọ́lé rẹ ní ọdún 2024 yìí àti síwájú sí i ní orúkọ Jésù. Àmín. Òní ní ọjọ́ Monday, ogúnjọ́ oṣù karùn-ún ọdún 2024. Àkórí ẹ̀kọ́ wa fún ọjọ́ òní ni ẹni tí ó ní ọwọ́ mímọ́. Àkọ́sórí wa la ó rí nínú ìwé orin Dáfídì orí 76 ẹsẹ̀ 18. Bí èmi bá gba ẹ̀ṣẹ̀ lé àyà mi, Olúwa kì yóò gbóhùn mi. Orin Dáfídì orí 76 ẹsẹ̀ 18. Ẹ̀kọ́ kíkà wa la ó rí nínú ìwé orin Dáfídì orí 24 ẹsẹ̀ 3 títí dé ẹsẹ̀ 6. Ta ni yóò gun orí òkè Olúwa lọ? Tàbí ta ni yóò dúró ní ibi mímọ́ rẹ̀? Ẹni tí ó ní ọwọ́ mímọ́ àti àyà funfun, ẹni tí kò gbé ọkàn rẹ̀ sókè sí asán, tí kò sì búra ẹ̀tàn. Òun ni yóò rí ìbùkún gbà lọ́wọ́ Olúwa àti òdodo lọ́wọ́ Ọlọ́run ìgbàlà rẹ̀. Ẹsẹ̀ 6, ẹsẹ̀ tí ó kẹ́yìn. Èyí ni ìran àwọn tí ń ṣe àfẹ́rí rẹ, tí ń ṣe àfẹ́rí rẹ, Olúwa Ọlọ́run Jákọ́bù. Àlàyé kíkún lórí ẹ̀kọ́ yìí. Láti lè gun orí òkè Olúwa lọ kí a sì rí nǹkan gbà lọ́wọ́ rẹ̀, a nílò ọwọ́ mímọ́. Ìwé Àìsáyà orí 69 ẹsẹ̀ 1 àti 2 sọ pé, kíyèsí, ọwọ́ Olúwa kò kúrú láti gbani, bẹ́ẹ̀ ni etí rẹ̀ kò wúwo tí kì yóò fi gbọ́. Ṣùgbọ́n àìṣedéédé yín ni ó yà yín kúrò lọ́dọ̀ Ọlọ́run yín, àti ẹ̀ṣẹ̀ yín ni ó pa ojú rẹ̀ mọ́ kúrò lọ́dọ̀ yín tí òun kì yóò fi gbọ́. Nígbà tí o bá bi Ọlọ́run fún nǹkan kan tí kò sì fún ọ, jọ̀wọ́ yẹ ayé rẹ wò kí o tó bẹ̀rẹ̀ sí ní ṣe àròyé. Ṣé ọwọ́ rẹ mọ́? Ṣé ò ń gbé ní mímọ́? Bíbélì sọ pé tí o kò bá gbé ní mímọ́, o jìnnà sí Ọlọ́run débi pé kò lè gbọ́ àwọn àdúrà rẹ. Nítorí àwọn nǹkan tó ń gbé nínú ẹ̀ṣẹ̀ jìnnà sí Ọlọ́run, kò sì lè gbọ́ wọn. Ọlọ́run kórìíra ẹ̀ṣẹ̀, kò sì lè súnmọ́ ẹ̀ṣẹ̀ rárá. Tí o bá fẹ́ ohunkóhun lọ́wọ́ rẹ̀, takété sí ẹ̀ṣẹ̀. Àwọn ènìyàn kan rò pé àwọn lè fi ipá mú Ọlọ́run láti ṣe àwọn nǹkan kan fún wọn. Níwọ̀n ìgbà tí wọn kò fẹ́ dẹ́kun ìgbé ayé ẹ̀ṣẹ̀ tí wọ́n sì mọ̀ pé Ọlọ́run kò ní gbọ́ àdúrà wọn, wọn yóò wá ẹni àmì Ọlọ́run kan láti gbàdúrà fún wọn. Wọ́n gbàgbọ́ pé Ọlọ́run yóò dáhùn àdúrà ìránṣẹ́ tó ní àmì òróró Ọlọ́run. Ní àìmọye ìgbà mo ti gbàdúrà fún àwọn ènìyàn fún ìwòsàn, ìdáǹdè àti àlùyọ láìsí èsì. Ní àwọn ìgbà mìíràn, mo tilẹ̀ ti ké pe Ọlọ́run, kí ló ń ṣẹlẹ̀? Ọmọ rẹ ni èyí, Olúwa, kí ló dé tí o kò dáhùn àdúrà mi? Ní ọ̀pọ̀ ìgbà Ọlọ́run yóò wí pé o kò mọ bí ọ̀rọ̀ ṣe jẹ́. Kò ní ṣe bí ènìyàn ṣe lè jẹ́ ẹni àmì òróró Ọlọ́run tó, a kò lè fi ipá mú Ọlọ́run láti dáhùn àdúrà rẹ̀ lórí ẹlẹ́ṣẹ̀. Bàbá mi nínú Olúwa, Bàbá Josiah Akíndayọ̀mí, sábà máa ń sọ pé ohun tí bàbá bá ní ni yóò fi tọ́jú àwọn ọmọ rẹ̀. Tí Ọlọ́run bá jẹ́ bàbá rẹ, yóò fi oore rẹ̀ tọ́jú rẹ. Ṣùgbọ́n tí èṣù bá jẹ́ bàbá rẹ, yóò fi àwọn ibi tí ó yí i ká tọ́jú rẹ. Tí o bá fẹ́ àwọn ìbùkún Ọlọ́run, rí i dájú pé o fi gbogbo ayé rẹ fún un pátápátá kí o sì gbé ní mímọ́. Bíbélì wí pé láìsí ìwà mímọ́ kò sí ẹni tí yóò rí Ọlọ́run, gẹ́gẹ́ bí a ti kọ́ nínú ìwé Hébérù orí 12 ẹsẹ̀ 14. Torí náà, tí o bá fẹ́ máa gbé ní iwájú rẹ̀ Kí o sì máa rí ìrírí ẹ̀kúnrẹ́rẹ́ oore rẹ̀ gbà, ìgbé ayé rẹ gbọ́dọ̀ jẹ́ mímọ́. Kókó inú ẹ̀kọ́ wa: Ẹni tí ó bá ní ọwọ́ mímọ́ àti àyà funfun, tí ó ń gbé ní mímọ́ ni ó jẹ́ ọmọ Ọlọ́run, òun nìkan náà ni yóò sì rí oore Ọlọ́run gbà. Tí o bá fẹ́ rí oore Ọlọ́run gbà, gbé ìgbé ayé ìwà mímọ́. Ọlọ́run yóò sì fi oore rẹ̀ tẹ́ ọ lọ́rùn bí o ti ń ṣe bẹ́ẹ̀ ní orúkọ Jésù. Yẹ ara rẹ wò, ǹjẹ́ ọwọ́ rẹ mọ́? Orin ìsun kan wà tó kún fún ẹ̀jẹ̀.
Ìsun kan wà tó kún fẹ́jẹ̀ tó ti há Jésù yọ. Ẹlẹ́ṣẹ̀ mo kú nínú rẹ̀, ó bọ́ nínú ẹ̀bi. Ó bọ́ nínú ẹ̀bi. Ó bọ́ nínú ẹ̀bi. Ẹlẹ́ṣẹ̀ mo kú nínú rẹ̀, ó bọ́ nínú ẹ̀bi. Ó lè nílò rágbélébùú yọ̀ láti rí ìṣúná. Bí mo kún fẹ́ ṣe bí tirẹ̀, mo lè wẹ̀ nẹ́jẹ̀ náà. Mo lè wẹ̀ nẹ́jẹ̀ náà. Mo lè wẹ̀ nẹ́jẹ̀ náà. Bí mo kún fẹ́ ṣe bí tirẹ̀, mo lè wẹ̀ nẹ́jẹ̀ náà.
Tí ó bá jẹ́ ìfẹ́ inú rẹ ni láti ka Bíbélì tán ní ọdún kan, ka Nehemiah orí kìíní, orí kejì àti orí kẹta. Ọlọ́run yóò fi ọ̀rọ̀ rẹ̀ yé ọ bí o ti ń kà á ní orúkọ Jésù. Àmín.
Tó ṣàn fún ẹ̀jẹ̀ rẹ̀. Ìràpadà dórí fún mi tí wọ́n máa kọ́ títí. Tí wọ́n máa kọ́ títí. Tí wọ́n máa kọ́ títí. Ìràpadà dórí fún mi tí wọ́n máa kọ́ títí. Agbára tó wà lẹ́jẹ̀ yìí yóò wà títí láéláé. Títa wọn ẹni rà padà yóò bọ́ sínú ògo. Yóò bọ́ sínú ògo. Yóò bọ́ sínú ògo. Títa wọn ẹni rà padà yóò bọ́ sínú ògo.
Olùfẹ́, tí o kò bá tí fi ayé rẹ fún Jésù, ìpadàbọ̀ Jésù lẹ́ẹ̀kejì ti súnmọ́ ju àtẹ̀yìnwá lọ.
Nítorí náà mo rọ̀ ọ́, fi ayé rẹ fún Jésù. Tí o bá ti fi ayé rẹ fún Jésù tí o ti di àtúnbí, mo kí ọ, o kú oríire. Jọ̀wọ́ súnmọ́ ju ti àtẹ̀yìnwá lọ. Ọlọ́run yóò ràn wá lọ́wọ́. Àmín. Ẹ jọ̀wọ́, tí ẹ bá gbádùn ẹ̀kọ́ yìí, ẹ ṣe alábàápín rẹ̀ fún àwọn ẹbí, ará àti ọ̀rẹ́ yín. Ẹ like péèjì yìí, ẹ fi èròǹgbà yín hàn wípé ẹ fẹ́ràn ẹ̀kọ́ yìí kí ẹ sì máa bá wa ká lọ lójoojúmọ́. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́ ní orúkọ Jésù. Fún ìtọ́ni àdúrà àbí fún ìgbani ní ìyànjú, ẹ lè pe àwọn ẹ̀rọ wọ̀nyí. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́. Ó dìgbà kan náà, a ó tún pàdé lọ́la ní orúkọ Jésù.
I'm so grateful. That's why I sing, yeah.